Ẹ̀yin èèyàn mi, phone number àwọn tí wọ́n jí èèyàn gbé àti account number wọn, ó ti wà níta. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ àti àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n rán wọn níṣẹ́ pé kán lọ pa lágbájá. Ẹ wo, ṣe rí, èmi ń tẹnumọ́ fún wa wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe pà ń bẹ́ anybody lórúkọ jẹ́, no, ṣùgbọ́n kí ojú àwọn ènìyàn lè là. Ẹ wo, ẹ wá lọ gbọ́, ẹ máa gbọ́ phone number àwọn ajínigbé náà, ẹ máa gbọ́ account number wọn, ẹ máa wá mọ ẹni tó ń rán wọn ṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbẹ́ni tó rán wọn ṣẹ́. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
What am I saying? Eventually, do you know that yesterday, the day before yesterday, one of us has a relative, a family member being threatened by hired assassin? Do you know that? And I will be throwing out the number. Torí gbogbo ẹ̀yin èèyàn rádaràda yìí, ẹ máa rò wípé àwọn èèyàn ń bẹ̀rù yín torí wípé onírọ́ ló tiẹ̀ máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Ẹ jẹ́ kí n sáré ka nǹkan kan. Òdodo ẹ̀. Mo bá bàbá mi sọ̀rọ̀ lánàá, mo ní ṣé ẹ fẹ́ jẹ́ ká expose àwọn ẹni bí nínú body of Christ yìí? Ẹ gbọ́ nǹkan tó fi dá mi lóhùn. Wọ́n ní hired assassins were sent to me, were sent to track me down in 2010. Only God saved me through Baba Oyelami. These people are heartless and have networking everywhere, and I can be easily tracked. This is a pastor sending this to me. And that is the reason we cannot expose the pastors. I know the pastors. Mo mọ àwọn tí wọ́n rán hired assassins sí wọn. Nínú body of Christ náà ni. Do you know now that they have started threatening hired assassin? Ẹni yẹn dẹ̀ sọ fún relative kan lára wa wípé wọ́n ti san owó ẹ̀mí ẹ̀. Nítorí ìdí ẹ̀ nǹkan kó máa wá owó káàkiri láti fi dóòlà ẹ̀mí ẹ̀. So I am asking again, what kind of Christianity are you good for nothing entities practicing in Nigeria? Especially when I see mothers in all these covens that you call churches. Some of you will come and say, "Rotimi, orúkọ Jésù ó lágbára, orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ ó dẹ̀ yè." How can the same name of Jesus be the same thing then preach, yet is the same body that somebody, a pastor is not afraid of? A pastor is afraid of speaking out concerning what co-pastors did with his own wife. Tí wọ́n dẹ̀ tún rán agbé nípa wọ́n nìkan lọ pa. How does it make sense? How? We are still on that case. As a matter of fact, n máa fún wa ní nọ́mbà yẹn. N máa fún wa ní nọ́mbà tó tí wọ́n lò láti fi threaten wa, because relative wa, ìkan lára wa, ara wa náà ni relative any Faja member is also ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lè bá wa, gbogbo ẹ̀yin agbófinró tẹ́ máa ń wò wá, gbogbo iṣẹ́ tẹ́ bá lè bá wa ṣe lórí gbogbo iṣẹ́ tẹ́ bá lè bá wa ṣe lórí ẹni yìí, ó send sample àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe, bí wọ́n ṣe pààyàn, ó send picture ìbọn, ó send picture àwọn tí wọ́n pa, kí lorúkọ ẹ̀, kíní gbé wá, Truecaller kan gbé wá as assassin and everything. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú pépà àti pen, ẹ bá ń kọ nọ́mbà yìí sílẹ̀: 091. Ẹ lè bá mi fi sí comment section on TikTok, on YouTube, on Instagram, on Facebook. Ẹ bá mi fi nọ́mbà yẹn sí comment section, ẹ jẹ́ káwọn èèyàn rí nọ́mbà agbénipa tí wọ́n rán káàkiri, tó ra máa follow ẹ̀ up to the letter.
09150776772, 09150776772. Kako ní kùmọ̀ mi ní wá yín tì. Ẹni yìí wá send account details kan ní account yẹn ń jẹ́ OPay account, Sodiq Lekan Adeniji. The same pastors tó sọ wípé thou shall not be unequally yoked with unbelievers, pé tẹ́ ẹ bá fẹ́ fẹ́ra yín, is the same pastor sọ pé tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ agbénipa, tí wọ́n bá mú Sodiq tàbí Muhammed wá sọ́dọ̀ wọn, they become friends as long as táwọn ènìyàn bá lè bá wọn pààyàn. Ṣẹ́ni pé lórí burúkú lẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe body of Christ yìí? Bẹ́ẹ̀ dẹ̀ náà ló ṣe wà ní mùsùlùmí, bẹ́ẹ̀ ló ṣe wà ní ìṣẹ̀ṣe. That is the number. Thank you so much, Sister Adeola Fajobi. Nọ́mbà agbénipa tí wọ́n rán sí relative kan lára wa nìyẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹni yẹn ó wà active, ẹni tí ìbẹ̀rù rárá ni, because she stands for truth, love and humanity even to the last drop of her blood, and now they are threatening her relative. Gbogbo ẹ̀yin pastors tẹ́ wà nulẹ̀ tẹ́lẹ̀ fẹ́ Olúwa, ọ̀rọ̀ ti kàn yín báyìí. At least ẹ là ń sanwó fáwọn èèyàn kan wá sọ̀rọ̀ ni, àbí ṣe àtúnsanwó fún agbénipa tó fi me? There are not videos that there are not pictures I can show on live video. Very horrible video pé iṣẹ́ táwọn ti ṣe lélẹ̀, pé ẹni yìí ò kó mọ múra àwọn bọ̀ wá pa. I cannot begin to show you. So the account is a 907311236, OPay account, Sodiq Lekan Adeniji. I will call that again. OPay account 9073112326, Sodiq Lekan Adeniji. That's in account details tó send tó fẹ́ fi gba owó pé ẹjọ́ ẹ má pa mí, owó ẹjọ́ ẹ má pa mí. And I have the pictures here. Ó ní ara àwọn nǹkan tó send lélẹ̀ kó mọ́ dàbí ìgbà tó mi ìmọ̀ bóyá ó wà òkè láti kò yẹ ká ṣú ẹ̀ lórí, kò yẹ ká ṣú ẹ̀. Ó ní ìbọn yẹn lélẹ́yìí, ẹni tí ó láwọn tó claim pa wọn pa lélẹ́yìí, ẹnì kejì tí wọ́n pa lélẹ́yìí. Ó send gbogbo fọ́tò yẹn. Bẹ́ẹ̀ ni, I cannot show that on live video. Now, for some of you that are abusing us, how can we be having this in the body of Christ and ẹ̀ ń sọ wípé ká má sọ̀rọ̀ sókè, even though ẹ̀yin truly fẹ́ Olúwa? Nínú ara Olúwa náà ni o, nínú ara Olúwa náà ni o. A máa make sure pa dé bottom ilé ẹni yẹn ti pa data ẹ̀ láti àná. Èmi fi message sílẹ̀ fún, kò deliver. A dẹ̀ máa take it up. Mi ní sọ jù yẹn lọ, mi ní sọ jù yẹn lọ for now. Now, that being said, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ èlé? Bẹ́ẹ̀ ni, a bẹ̀rù ẹnìkan kan, Elédùmarè ló lẹ́mìí wa lọ́wọ́. A dẹ̀ mọ̀ wípé a mọ̀ wípé àwọn agbófinró Nàìjíríà kò tí ì burú débi wípé irú ẹjọ́ báyà déwájú wọn, wọn á fọwọ́ yẹpẹrẹ mú, tó ráwọn fúnra wọn gan mọṣẹ́ tà ń ṣe. Bẹ́ẹ̀ ni, wọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú, báwọn ayáda assassin yẹn á máa dúró. Bẹ́ẹ̀ ni, ẹ ní nǹkan kan tẹ́ lè sọ wípé òkè Rótìmí ń béèrè wípé ẹ wá test Ọlọ́run tẹ́ ń tà fáwọn èèyàn, Palms perfume, ẹ wá test Ọlọ́run tẹ́ ń tà fáwọn èèyàn. Ó dogun. Ẹ lè test ẹ lọ́sípítù, ẹ lè test ẹ níbi tán ti l'accident, ẹ lè test ẹ ní cancer kìíní, ẹ lè test ẹ ní HIV center yẹn wà l'Ábùjá, ṣùgbọ́n ẹ lè mọ test ẹ láwọn camp yẹn. Àwa ń béèrè sí ẹ sọ fún wa adájọ́ tó máa sọ wípé àlẹ́tọ̀ àti béèrè nǹkan tẹ́ ń gbowó fún. Mo fẹ́ mọ adájọ́ yẹn. Màá wá béèrè lọ́wọ́ ọ̀rọ̀ adájọ́ bẹ́ẹ̀ wípé ṣé wọ́n lẹ́ni tó sick àbí kò lẹ́ni tó sick? Ẹjọ́ tẹ́ bá fẹ́ dájọ́, ẹ jẹ́ ká gbẹ́ni tó sick wá kí wọ́n dẹ̀ fi Jésù yẹn wò ó ṣojú wa ń sìn. Ẹ dájọ́ tó bá wù yín, tẹ́ni yẹn bá dìde, èmi yóò gbà. Tá a bá rí adájọ́ kan ní Nàìjíríà, who whatever your level of SAN, ẹ pè wá lẹ́jọ́.
Pé n tá n béèrè lélẹ̀ pé n tẹ́ ń tà tẹ́ ń gba millions lọ́wọ́ àwọn èèyàn, because if federal government would establish EFCC to be running after yahoo yahoo boys, federal government of Nigeria, the same people must tell us how this yahoo yahoo, how these pastors are different from yahoo yahoo boys. Now, ẹ jẹ́ ká sọ wípé àwọn yahoo yahoo wá gbà yín ní church, wọ́n gbé scheme kan wá sí church pé, ah, pastor o, nǹkan báyìí báyìí, ó dẹ̀ máa wúlò fáwọn ọmọ ìjọ yín o. Please listen to this very well. Ah, pastor wá wò pé àwòtọ́ dẹ̀ ni o, based on n tí wọ́n sọ fún pastor, and in all fairness, pastor ò mọ̀ wípé pé scam ni. Pastor dẹ̀ introduce gbogbo àwọn ọmọ ìjọ sí scheme yẹn. After about 2 months, wọ́n wá find out pé wọ́n ti gbé wọn lówó lọ. Ṣé àwọn pásítọ̀ yẹn máa dúró lórí altar láti máa ṣẹ́ ìpè fúnrú àwọn ẹni bẹ́ẹ̀, àbí wọn kì í ṣe? Ṣẹ́yìn pásítọ̀ ń dúró sórí altar yẹn láti ṣépè? Ẹ jẹ́ kí n máa mú evidences wá tẹ́ ẹ bá fẹ́, látòrí bàbá Adébóyè désàlẹ̀. Ṣe máa ń ṣépè àbẹ́ kì í ṣe? Ṣùgbọ́n ẹ̀yin afọ́fun gbému, ẹ̀yin olùyà, ẹ máa sọ wípé ẹ òótọ́ ló ń sọ, ṣùgbọ́n pé yẹn ti pọ̀ jù. Èpè wo ni mo ṣẹ́ tó pọ̀ jù? I have not even said 10% of what the Bible says in Psalm 109, Psalm 35 wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀. Mi ti bẹ̀rẹ̀ sí ní lò, mo kàn sí ń lo àwọn fẹ̀rífẹ̀rà lásán. Ẹ wá lépè wa ti pọ̀ jù. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbà tẹ́ ẹ sọ pé pé wá pọ̀ jù náà lẹ́tún lọ lẹ́bọ̀ lẹ́ sọ pé ogun ló ń ṣe ni kó èpè kì í ṣe níjà. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́, ẹ má máa lo excuse yẹn mọ́. I gave us instances where they said Jesus told them, Olówó Òkèrè, pastor of CAC, ó ní the last one tó few months ago, ó lọ́lọ́run sọ fún un ní pé 4 months pé tí mi ìbá ti yí padà pé máa kú. Mo dẹ̀ tẹ̀ sí lójú kó lè mọ̀ pé mi ní yí padà, and I'm here. Ó ti tó 2-3 months nsìn, ó ti tó 2-3 months nsìn. Jésù wọn ò rí mi pa, torí wípé tí Jésù yẹn bá wà lóòótọ́, ìdí òótọ́ ló máa wà. Kí pásítọ̀ jáde kó ní Ọlọ́run sọ wípé tí n bá gbèrú yẹn lọ sílé ẹjọ́ ńsìn yìí, wọ́n sọ wípé ó fẹ́ flex agbára ẹ̀ ní, ó fẹ́ lo ipò ẹ̀ ní, ó fẹ́ ṣe kinní kan ni, pé Ọlọ́run tó ló máa pa mí, ó threaten mi, ó fi ikú threaten mi. I have the video. For some of you who have not seen that video, if you scroll down very well on my YouTube page, you will see it. Olówó Òkèrè, ẹ máa rí fọ́tò ẹ̀ bẹ́ẹ̀. Is a CAC pastor. Ẹ jẹ́ ká ṣa gbogbo prayer point yín jọ náà. Alágbára àdílé bàbá, alágbára àdílé ìyá, ẹ provide àwọn alágbára yẹn fún wa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbàdúrà ikú àti àìsàn àti kinní kan fún wọn, ṣó ràn wọ́n ni? Ṣó ràn wọ́n ni? 2018 lẹ ti ń ṣépè fẹ́mi bọ̀. Àṣetẹ́ṣeṣe bá ń jẹ elégbò léètọ́, kò sẹ́ni tó máa ń rí elégbò wa ń jẹ eṣinṣin yín sìn. Ẹ wá ń pariwo pé mò ń ṣépè. Èpè ló ń perú, èké ló ń pele, ilẹ̀ dídá ló ń pọ̀ rẹ̀. Èpè ó mọ̀ pa gbogbo ẹ̀yin amọ̀kùnṣèkà, gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà nínú ilé, gbogbo ẹ̀yin sisters wa. There is a fact that I should let you know today. It is an established theory, not hypothesis now, a theory that àwọn tó kọ Bible, àwọn tó kọ Quran, they are actually the same mentally sick people. You can argue with your keyboard, but anybody tó bá ka Bible, tó gbọ́ nípa Quran, á ti understand wípé there are common factors láàrin Bible àti Quran, and it is the same set of mentally sick people ló kọ ìwé méjèèjì yìí. And I call them mentally sick people because they were people who could not stand the authority or the wisdom of any woman around them. Reason being that when I was small, ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ kan, mo fẹ́ prove ẹ̀ fún yín, ẹ̀yin obìnrin tí wọ́n ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo ń bọ̀.
I love you. I want to marry you. I want you.
I want you too. But I have promised not to until after our marriage.
Comrade Olúbùnmi, thank you so much. Ṣé ẹ rántí orin yìí?
I know you wait because you love me.
Sunny Adé àti our late mommy Onyeka Onwenu.
I love you.
Ṣé ẹ rántí? I am bringing out our wonderful women tí wọ́n ti gbé nǹkan ribiribi ṣe. I have not started from Mrs. Olúfúnmiláyọ̀ Ransome Kuti o. I have not mentioned so many who have thrived against oppositions to do very well in medicine, in law, in technology, engineering. Just mention it láwọn obìnrin. But àwọn tó kọ Bible fún wa, tó gbé Quran náà lé wa lọ́wọ́, they could not stand the brightness, the contributions of obìnrin. They could not stand it because wọ́n ríra wọn as being superior, even though they wrote in that book that your wife is your helpmate. Are they acting it? As a matter of fact, ní ìran ilẹ̀ Yorùbá, tí wọ́n bá sọ wípé, even as at the time I was growing up, tí wọ́n bá sọ létí mi wípé ọkùnrin àtọkùnrin, obìnrin àtobìnrin, wọ́n ń bára wọn ní nǹkan pọ̀, mi rò pé wọ́n sọ rí, kò ṣẹlẹ̀ rí. Not to talk of donkey years ago, until when the Bible established that fact that àwọn kan, ọkùnrin àtọkùnrin, wọ́n ń bára wọn sùn, biblical God wá fọ́ wọn lójú, ó wá ṣe kìnnìkan kìnnìkan, because it is what was peculiar to their own culture ní gbogbo ìgbà yẹn. Now, in the Bible, wọ́n wá sọ wípé a woman is supposed to keep quiet. What am I saying? Is supposed to keep quiet in the gatherings of brethren. How can we have gatherings including the likes of Wike? How can we have gatherings including the likes of Dino Melaye, including the likes of Tinubu, including the likes of all our male politicians? Then you want the likes of Dora Akunyili to keep quiet. You want the likes of Natasha to keep quiet. You want the likes of other notable women to keep quiet. How? So you will notice that they brought all of these things to damage our cultural balance, which believed that ọkùnrin àtobìnrin lè mọ fẹ́ra wọn nulẹ̀, kí Elédùmarè fún irú obìnrin yẹn ní ọpọlọ tí ó fi complement ìtọ́kùnrin yẹn ní. Ẹ jẹ́ kí n fún wa ní mi. A woman should keep quiet. A woman should not talk. How can obìnrin ṣe ń gbọ́ orin ṣẹ́ mẹ́ni tó kọ́, late Aunty Bùnmi Ọlájúbú? Ṣe gbọ́ orin? How can our women keep quiet? How can Sister Bùnmi Ọlájúbú keep quiet, be kept quiet in the midst of àwọn olórin wo, àwọn olórin olórí burúkú wo lẹ́ ń promote nsìn, where Davido is singing about bomb bomb and Idi and whatever, where Burna Boy, where Wizkid, where all this whatever, feeding your children with trash that you are promoting? How can Sister Olabumi be kept quiet? No, ẹ máa dá mi lóhùn, ọ̀rọ̀ ti délẹ̀, because ó máa ń dàbí ìgbà tó yẹ pé ẹjọ́ ta ni queen tó pa rádaràda tó lóun ní the serious relationship. Ṣé wọ́n sọ fún ẹ pé sórí lórí ìbú nìyẹn ni? Ṣé wọ́n sọ fún yín pà ń ṣe kinní bíbá ẹ ni? Now, how could we have made someone like Auntie Bùnmi Ọlájúbú keep quiet in the midst of àwọn entertainers tẹ promote lẹ́ni? Mi ìfẹ́ pí orin yẹn jù kán má bàa ṣe kíni, kán má bàa flag wa. Ẹ ti mọ orin dáadáa, àbí?
Jẹ́ kó jí wá ẹ̀dàkùn yé orin tó yẹ pé ọdún wo náà ti kọ́, ó dẹ̀ ṣe relevant lẹ́nu. Ara àwọn orin tẹ́ ń promote lẹ́ni, èwo nu wọn ló ṣe relevant even after 5 years? Tẹ́ bá ti jó sí, tẹ́ ti ju ọyàn sókè lórí ẹ̀, ó ti tán. Kí ló tún kù bẹ́ẹ̀? I am sensitizing us to see that wọ́n ní pé tọmọ kékeré bá ṣubú, á wo wájú, tágbà bá ṣubú, á wẹ̀yìn. How many of you remember in the 80s during October 4 celebrations? Ẹ jẹ́ kí n tún lọ wá jáde torí mo ready fún yín lénìí, mo ready fún yín lénìí. Ẹ̀yin mélòó lẹ rántí orin yìí? Ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Tẹ́ bá wà kẹ́gbọ́ o. Ẹ ṣe mẹni tó kọrin. Ẹ̀kọ́ ojú kòkòrò mọ́yìn lára. Jẹ́ kóhun tẹ́ bá ní tẹ́yìn lọ́rùn. Ẹ mẹni tó kọrin. Ẹ mẹni tó kọ. Àǹtí Fúnmi Adams ló kọ. Mo rán wa létí gbogbo kínní kí gbogbo àwa tá a ti pé 40, 50s, tá a dẹ̀ ṣe ń ṣe láńgbáláńgbá, tá à ń fi agbára wa gbálẹ̀ káàkiri, anything goes, ká lè mọ tá a gbé sọnù. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn á dẹ̀ máa béèrè lọ́wọ́ mi, á máa béèrè lọ́wọ́ yín tá a báyé ibi tí tá a deprive wọn. Ẹlẹ́dàá wọn ò ní foríjì wá àfi tá a bá jọ pawọ́pọ̀, tá a ṣe kí ni, tá a tún ìpilẹ̀ṣẹ̀ tá a bàjẹ́, tá a tún ṣe.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.